Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Táwọn èèyàn sáré lọ pàdé ẹ̀ láàárọ̀ yìí tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀. Kí ló dé tí Tọ́lání fẹ́ sọ̀rọ̀ lórí ibi tí wọ́n wà láàárọ̀ yìí tí wọ́n jẹ́ kí Tọ́lání Ilésanmí náà sọ̀rọ̀?
Bọ̀dá láti àwọn ti ṣe aproko lọ ní platform táwa wà kan tó ní ká stream ẹ̀. Ìgbà tá máa stream ẹ̀, akàn gbọ́ tán lọ pé kó end show, kó end show. Àmọ́ kan tó fẹ́ sọ tó fi ní kó end show bọ̀ kan tá a gbọ́ ni pé
Kíta ní lọ ok, kíta ní end show?
York Daddy, wọ́n ní kó end show. Àmọ́ kan tó ṣe wọ́n, but according to àwọn èèyàn, wọ́n ní ìyá Rich Grace wá síta lẹ́ni tó wá ń ké tójú ẹ̀ wú. Wọ́n ló mú, wọ́n sọ pé ó ń wá peace. Wọ́n ní kán jẹ́ kí peace reign o. Àwa máa rí àwọn ta àmà rí àwọn tó ti ń wá peace o, báyà àárín ìwà ní báyà ọ̀dọ̀ wọn ni o, torí ọ̀dọ̀ tí wọn náà ti dàrú o.
Grace bọ́ síta.
Ẹ Báwo ni?
Ẹ káàárọ̀, daddy wa. Ẹ káàárọ̀ sà.
Ṣe wà?
A kú weekend. Ìyá rí Grace bọ́ síta láàárọ̀ yìí. Tẹ́ bá rí gbogbo ojú ẹ̀, ojú ẹ̀ wú. Bẹ̀tẹ̀ èmi try tí ìyá yẹn fẹ́ try láti ṣe ni pé òun náà fẹ́ yọ rẹ̀ kúrò nínú mess tó wà ńlẹ̀ yìí. Nǹkan kan bíi méjì tẹ́mi kan rí dìmú ní ọ̀rọ̀ tí ìyá yẹn sọ ni pé ó ní bí bàbá ṣe mọ́ sọ pé ọmọ òun ló kú, ọmọ òun ló kú, ọmọ ẹ̀ ló kú kú kè sọ ọmọ òun ló kú. So bó bá ṣe dé káwọn ṣe ṣe làwọn ṣe máa ṣe, tó bá ní kàn jókòó, ọmọ àjókòó, tó bá ní kàn dìde, ọmọ àdìde. So nǹkan tó nǹkan lè sọ nìyẹn, k'anybody mọ́ pé òun sí nǹkan kan mọ́.
Nǹkan kan tí ń ṣẹlẹ̀ láàrin wọn.
Ó náà sá sọ ojú ẹ̀ wú gan láàárọ̀ yìí o. Ẹ̀rí Tọ́lá ní náà, òun náà fẹ́ sọ̀rọ̀, wọ́n ń dá òun náà pé kíní nítorí wà láàrin gbogbo wọn, owó yẹ owó wọ́n ti mọ̀ pé tí gbogbo wọn bá bẹ́, àṣírí bàbá máa tú bó ṣe ná owó, gbogbo wọn máa tú jáde. Nǹkan tó fi ń ké mọ́ gbogbo wọn lẹ́nu nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe wo òye yẹ sí o.
Tọ́lání wà ní platform Vengeance lọ́wọ́ báyìí, gbogbo wọn wà níbẹ̀, wọ́n kórí jọ síbẹ̀. Òun ó lòun ò ní gbà kí Sansitu handle DNA. So wọ́n
Bàbá dẹ̀ sọ pé ẹ máa gbọ́, ta ló sọ pé òun ò ní gbà?
Tọ́lání, wèrè kan, wèrè Germany, ó lóun ò ní gbà. Ẹ mọ̀ pé ìyẹn tiẹ̀ kò lè dórí rò, ìkan tí Bukky bá ti sọ ló máa ń follow.
Bẹ́ẹ̀ni, Bukky ló máa bá lọ.
Ọ̀gá ẹ̀ nìyẹn. So wọ́n ń bẹ̀ lọ́wọ́ ń bẹ̀ sí, wọ́n wà ní orí platform Vengeance sí i, ó lóun ò ní gbà pé kí Sansitu handle, pé kí wọ́n handle DNA, pé wọ́n ti compromise, pé wọn ò ní gbà.
Ṣe rí DNA yẹn, ẹ kò sí nǹkan tó máa come out ẹ̀ tó máa jẹ́ good, positive ni, ẹ gbà bẹ́ẹ̀. Kò yẹ yín sìn, positive ló máa bá jáde because wọ́n ti parí ètò látẹ̀yìn already. Kò yẹ yín sìn yín, because now nísìnyí yẹn, reason tí wọ́n ṣe bàbá, because bàbá ó ti pa àwọn òwe náà, ẹ tó bá ní tí ló máa gbọ́. Ẹ get mi sí, ó ti ní ọmọ ẹ kò sí bọ́ ṣe máa burú tẹ́lẹ̀ kọ́ lè pa fẹ́kùn jẹ. Ẹ get mi sí yìí. So tó bá jẹ́ ọmọ òun náà ni wọ́n á ṣe kí ni wọ́n á gbà á. So àwọn tó gbọ́n nínú wọn, ẹ wọ́n mọ̀ túmọ̀ tí bàbá sọ, òun ló ṣe ń dùn wọ́n. Ẹ get point mi sí yìí, òun ló ṣe ń dùn wọ́n pé àkí bàbá yìí tún sọ lẹ́nu báyìí. If not so ní nígbà tí bàbá ṣe show níjẹta, bá náà kọ́ ló ṣe show torí ẹ máa bọ̀ lókè, ẹ wá bá mi translate ẹ. None of them wọn gòkè. So definitely ẹ àwọn gan kọ́kọ́ ti bà wọ́n, bàbá ti yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ wọn. Bàbá ti sọ fún wọn wí bàbá ti sọ fún wọn wípé anybody tó bá fẹ́ gbọ́ nǹkan nípa nǹkan tí lọ́ọ̀yà òun ṣe, kó pè òun lẹ́ẹ̀kọ́ wá bó o sọ̀rọ̀, òun á sọ bí bẹ́jọ́ ṣe jẹ́ fún un. So what we talking about? Ó ti yọ gbọ́n sẹ́ẹ̀tì nǹkan tó ń dùn wọ́n nìyẹn pé so that means pé bàbá yìí ó ti ṣe nǹkan tí ò carry wa along nìyẹn. Nítorí fẹ́ para wọn nìyẹn sí
Ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ní Bukky Jesse use orin òwe to reply critical wèrè brother.
Bọ́dà láti ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ káàsán sà. Ọmọ mo gbọ́ nǹkan o, ẹ gbọ́, wọ́n ní pé ẹ bàbá ò sign petition, ipò ní kí bàbá sign petition àwọn tó sùn yẹn, pé bàbá sọ bàbá ò sign yẹn.
Mi tí gbọ́ yẹn bọ́lẹ̀.
Bàbá, ah, mo gbọ́ sí náà, ṣe bí mo gbọ́ nísìnyí tí 87 sọ lórí ọ̀dọ̀ Vengeance nísinsìnyí. Mi ì ṣeré náà.
Èmi ò tí gbọ́, mo ti kúrò ń bẹ̀ ibi tá a ti ń stream ẹ̀ bí wọ́n ṣe ṣí àìsí ìbọ̀dá.
Ó sọ náà, ẹ na òun ló fi ní pé wáyé nǹkan tó sọ yẹn ọba máa sọ ń tà.
Wọ́n ní yes o, wọ́n ní yes o.
Yóò tọ́ ni nà, mi ì ṣeré náà.
So ẹ wá ní kó bá sunkún, ohun tó ń pa wọ́n lẹ́kún nìyẹn náà. Wọ́n ti bàbá yẹn gan.
Ṣé ṣé kò lè tí ṣó sí wọn bẹ́ẹ̀ yẹn pé bàbá yẹn ò fẹ́ justice? Kò tí ṣó náà, wọ́n ṣe ìrọ̀rí mọ́ tẹ ẹ kínní.
Bàbá ò sign petition kẹ̀.
Ṣé reply mo Bukky Jesse lélẹ́yìí? Ẹ máa gbọ́ o.
Igbó dídí ni Dáfídì gbé. Bí òde ẹnìkan ò jọba, bí òdàdé ìlú òtòrò, Jẹ́fta ti fi tọ́jọ́ máa le. Àwọn ọmọ ọkọ òfẹ́ ó wálé. Bí ó wálé, bí ó wálé, wọn ò lè kógun. Òkúta tọ́mọ́lé kọ sílẹ̀ ló padà di kókó lé. Màrífín ìpè kan lè tẹ̀rí ìpè kan bá. Màrífín ooo, Ọlọ́run fẹ́ràn kan. Ọlọ́run ju ènìyàn, kí lẹ ń bá mi jà sí? Ọlọ́run ju ènìyàn, kí ló wá fẹ́ farikíṣí? Bó jẹ́ èmi ló rọra mi, àbùkù mi máa tó dé.
Ní comment section, nìkan ní BJ lyrics already said it all. Fold your hand, fold your arms.
Bọ́dà ṣẹ́ tí ẹ rí bàbá ò sign petition yẹn, kò tiẹ̀ lè jọ mí lójú. Tẹ́ bá rántí ní bóyá 2023 àbí 2024 tí Madam Mary Supreme tó fẹ́ sùn Wùnmí nígbà tó fẹ́ kọ́ tó ní kíkí bàbá sign sí. Ṣé bàbá sign sí ni? Bàbá sá, wọ́n sá, wọ́n sá ni, wọ́n sign sí kìíní yẹn. Ẹ rántí gbà yẹn ni?
Orí mi ló mú gbogbo yín. Orí mi ló mú gbogbo wọn. Orí mi mú yín.
Ṣé ẹ rántí gbà yẹn?
Àjàkú kàkàgbà.
Bọ́dà láti ṣé ẹ Lagata ò tí ì ṣe ẹ̀ fún yín ni?
Ó ti ṣe ẹ̀ fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ play ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tún yìí máa wọ péjì bàbá Mohbad, wọ́n ti kọrin míì lánàá, kẹ wá gbọ́rin ẹ̀sìn orin òfò tó kọ jáde.
Irọ́ ni.
Ah, ó pọ̀ ńlẹ̀.
That now I not see the crunchy whatever as DJ Messenger.
Ṣé ń gbọ́ clearly?
Is either paid or unpaid messenger to Bukky Jesse.
Ṣé ń gbọ́ clearly?
So Bukky Jesse,
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yẹn, à ń gbọ́ yẹn.
you have employed someone to deliver to the running errand for you, and fortunately or unfortunately for her, she happened to be more educated than you, but you have at least employed her to the delivering messages.
Ta lẹni tó ń sọ?
So she has successfully delivered a message brought back a report.
Ó ń ta sí Bukky ní Crunchy Queen. Crunchy Queen.
Ok, ṣé Crunchy Queen ló ń sọ?
Ó sọ pé Bukky ti lọ́mọṣẹ́, ó ti lọ́mọṣẹ́, ó ń pe Crunchy Queen ní ọmọṣẹ́ Bukky, ìránṣẹ́ yẹn.
Ìránṣẹ́, ẹ má pè ní ọmọọṣẹ́, ìránṣẹ́.
Which everyone is delighted and we are happy about. So, Crunchy Queen, listen to your master so that you know the next errand you are going to deliver. The latest messenger of Bukky Jesse. Continue doing that task and we'll continue praying for you that you will not knock down and you will not get tired.
Ẹdúná, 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 talẹ tó rí fà gọgọ sí ní gbogbo tó kà sílẹ̀ sí i.
Bọ́dà láti ẹ ní láti
Àní Bukky Jesse ni Crunchy Queen ló ń sọ.
Bọ́dà láti ẹ listen sí dáadáa, ẹ gbọ́ kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
That now I not see that crunchy stone as the crunchy whatever as DJ Messenger.
DJ Messenger.
Is either paid or unpaid messenger to Bukky Jesse. So Bukky Jesse, you have employed someone to deliver to the running errand for you, and fortunately or unfortunately for her, she happened to be more educated than you, but you have at least employed her to the delivering messages. So she has successfully delivered a message for you, and she has brought back a report which everyone is delighted and we are happy about. So Crunchy Queen, listen to your master so that you know the next errand you are going to deliver. The latest messenger of Bukky Jesse. Continue doing that task and we'll continue praying for you that you will not knock down and you will not get tired.
Ìyá, kí ló fẹ́ kí n gbọ́ mi?
Gùrẹ́sì ti kú lọ́wọ́, ó ti kú lọ́wọ́ Crunchy Queen lẹ́nu.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Tó ti yẹ yín báyìí ní week yìí.
Now ohun tó mì ni wípé Bukky Jesse gangan gangan ló rán Crunchy Queen síta láti kọ ogun átíkù yẹn sí lọ́ọ̀yà yẹn, sí SAN wọn. Kò yẹ ń sìn yìí. Ó sọ pé kì í ṣe pé Crunchy Queen ọgán ẹ olórúkọ kìíní yẹn fún ara ẹ ló ẹ get me sí yìí. Ó dẹ́bi nǹkan tó mì ọgán nìyẹn pé Bukky Jesse ọgán olórúkọ Crunchy Queen níṣẹ́ yẹn.
Bọ́dà láti ẹ mọṣẹ́ tó jẹ́ ní week yìí ni. Ẹ mọ̀, ah ah, gbogbo update tí Bukky gbé síta yẹn, ẹ mọ̀ pé Crunchy Queen gbé update yẹn, wọ́n send ẹ̀ sí Sansitu, Sansitu dẹ̀ reply.
Brother Lati, ẹ káàsán.
Ẹ káàsán.
Kí gbogbo panelists àti commenters. No, Ola Green, you are getting it wrong. That is not what Ola Glory ní Green.
Ọlá Glory.
You are getting it wrong. Nǹkan tó mí nǹkan nìyẹn. Nǹkan tó ó ń try láti fẹ́ ṣe, ó ń try láti fẹ́ bú Crunchy Queen ni pé òun mọ̀ pé Crunchy Queen ó kàwé ju Bukky Jesse lọ o. Pé but now Bukky Jesse ti wá gba Crunchy Queen as ọmọọṣẹ́ tó ń bá ń get information. Ṣé nǹkan tí mò ń sọ ń yé? Nǹkan tó ń try láti sọ nìyẹn, kì í ṣe pé bóyá ó ń try láti sọ pé Bukky Jesse kìnnìkan kìnnìkan. Ó ń try láti sọ pé Bukky Jesse náà ó ti lọ́mọṣẹ́ tó ń bá bíi pé clerk, kéèyàn ní clerk tó máa àwọn secretary.
Òun náà ni mò ń sọ pé errand girl, errand girls, ẹ pé ìránṣẹ́ yẹn.
Èmi kàn try láti correct Ọlá Glory ni.
Nǹkan tí mò ń try láti sọ náà nìyẹn.
Kì í ṣe nǹkan tí Marafoka yẹn wí.
Bukky Jesse, pé Crunchy Queen ti dọmọṣẹ́ Bukky Jesse. Nǹkan tó ń nǹkan tó ń tà.
Pé tó òun mọ̀ pé Òun mọ̀ pé ó kàwé ju Bukky Jesse lọ o, pé but ó ti di at least ó ti ẹ̀gbá ẹni tó kàwé jù lọ fọmọṣẹ́. Nǹkan tí Marafoka yẹn ń try láti sọ nìyẹn o.
Ó dẹ̀ tún rí fáàtì Bukky Jesse pé illiterate ni Bukky Jesse ń bẹ̀ yẹn, tẹ́ bá gbọ́ dáadáa.
Ẹ̀bí ìránṣẹ́ náà.
Àwọn pípì wọ́n máa learn in the hard way. Wọ́n máa learn in the hard way.
Bàbá ti sọ pé ìránṣẹ́ ni Bukky náà, ó ní ìránṣẹ́ ni.
So kò tí hàn sí wọn.
Tí Bukky Jesse bá bẹ̀rẹ̀ wèrè ẹ̀, ah, ara bàbá máa lápá.
Nígbà tí Gúrẹ́sì ṣùṣù Bukky Jesse tó gba 10 million fún lórí platform ẹ̀, nígbà tẹnu ẹ̀ wọ́ tó pọ̀ gẹ̀ ní illiterate, ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ló ń wà yìí.
So kò
Ẹ o, nǹkan tó problem tó máa ń ní ni pé bó ṣe wà yẹn, tó bá bù tán, máa tún lọ bẹ́ẹ̀ náà ni.
Kí Bukky kí Bukky tó jáde, kọ́ṣí ó tẹ̀ ti rógò lọ́wọ́, ó ti rógò lọ́wọ́ Crunchy Queen lẹ́nu, ó ti rógò lọ́wọ́ Crunchy Queen lẹ́nu.
Wọ́n máa tún lọ
Wọ́n ti send ẹ̀
Tí wọ́n sí wọn kò ìwọ̀n sí wọn tó báyìí pé bàbá wọn ò fẹ́ justice ẹ́ àná. So ibi ìrà ló yẹ kó ti mọ̀ pé gbogbo nǹkan tí Sanshitu ń ṣe, bàbá wọn ló ń direct Sanshitu pé nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi leléyìí o, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe tẹ́bà ti lè ṣe, ẹ dákẹ́.
Brad, ṣe fẹ́ gbọ́ nǹkan kọ́ lọ sin bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ ló máa gba justice fúnra rẹ̀. Ọlọ́run gbọ́,
Bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ ló máa gba justice.
Òun náà la sọ kọ́ lọ sí bọ̀bọ́ yẹn kọ́ lọ sí.
Tó bá tó bá sin Tó bá sin, òun fúnra rẹ̀ ló máa jà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, òun ló máa jà fúnra rẹ̀. Mi ìsọ̀rọ̀ kọ́ máa mọ̀ ọ́n tó pa o, mi ìsọ̀rọ̀ kọ́ máa ṣe investigation wọn tó ń ṣe káàkiri káàkiri.
Ẹ kú gbádùn o.
Bọ̀bọ́ yẹn fúnra rẹ̀, òun ló máa jà, òun ló máa jà.
Emperor, ẹ káàbọ̀.
Good morning, gbogbo ilé. Yeah.
Ẹ káàsán.
Bọ̀bọ́ yẹn fúnra rẹ̀, bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ ló máa jà, either they like it or not. Òun fúnra rẹ̀ ló máa gba justice fúnra rẹ̀. Fúnra rẹ̀ ó máa jà ní. Kì í ṣọmọ lásán, bọ́yàn ń ṣọmọ lásán. So gbogbo tí gbogbo wọn ń ṣe yẹn.
Alright. Emperor, ẹ pagbo yín mi ká.
Ẹ kú gbádùn. A rí bí gbogbo ẹ ṣe ń lọ tírítírí. Eléètú náà ó tẹ eléètú náà o. Jẹ́rí, èmi fẹ́ kàn mọ̀ wípé ná tí wọn ò bá ṣọ́ra, Bukky Jesse á bà nǹkan jẹ́ pẹ̀lú gbogbo justice for Mohbad yìí.
Ah, ó fún mẹni tá à ń wí.
Èmi fẹ́ kàn mọ̀ yẹn ná. Mi ì dẹ̀ yé sọ bẹ́ẹ̀ mi àtẹ̀sẹ̀jọ́ rẹ̀ tó mo máa ń sọ pé à ẹni tó wọnú justice for Mohbad, Bukky Jesse yìí á bà gbogbo nǹkan jẹ́ for everybody o. Ṣebí Bukky Jesse yìí ló ń pọ́n Sanshitu lé àti gba lọ́ọ̀yà kínní kan ní òun náà ló tún wá padà ló tún ní pé ẹ làgàtà
Òun ló tún padà yọ ṣọ́ọ̀kì lẹ́yìn lẹ́sẹ̀ bàbá.
Purọ́ lóríṣiríṣi.
Òun ló tún padà yọ ṣẹ́ẹ̀kì lẹ́sẹ̀ bàbá.
Dáadáa, èmi mọ̀ pé tí kì í ṣe pé kò good o, but gọ̀rọ̀gọ̀rọ̀ ti pọ̀ jù. That is the problem tí Bukky Jesse ní. Kò dẹ̀ kí n farabalẹ̀, kò dẹ̀ tó bá ti gbé rọ̀kànlé lọ́wọ́, ó máa sáré bẹ́ síta, á purọ́ yẹn dáadáa. Ńgbà tí rọ̀ yẹn bá wá yí, á wá bọ́ta, á wá sòótọ́ pé alágbájá kan ló ní kí n sọ wípé, tẹ̀mẹ̀dù kan ló ní kí n sọ wípé màá gbé yín débẹ̀, màá gbé yín débẹ̀. Ó ti gbé wájú, ó ti gbé wa wọnú gbó báyìí o, nítorí èmi ò tẹ̀ wá rí ojútùú justice for Mohbad yìí mọ́. Mi ní purọ́ fún yín, mi ò tiẹ̀ mọ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, mi mọ ibi tó parí ẹ̀ sí.
N ta kọ̀dẹ̀ rí sí ni pé ìjà lè lèmi fojú rí lójoojúmọ́.
Kò yé wa mọ́.
Nígbà tó ti kọ́kọ́ dé ibi tó ti bà justice yẹn jẹ́, ìgbà tó ti lọ́ọ́ máa fún bàbá lówó lóṣooṣù, mo ti mọ̀ ẹ́ pé ó fẹ́ kó control everybody tó wà lára ní bàbá yẹn ni, nítorí owó yẹn máa entice bàbá yẹn lóòótọ́, ká má purọ́. Bàbá yẹn máa find it difficult láti go against ẹ̀ because of that money. Kò sí nǹkan tó máa ṣe tí bàbá yẹn máa against ẹ̀ nítorí owó tó ti lóò máa fún bàbá. Owó yẹn ló fi control bàbá yẹn títí títí tí di èní eléni. Ẹni tó bá ní pé kán lé lọ náà máa lé lọ, ẹni tó bá ní pé kó dúró ló máa dúró. Bàbá yẹn ò ní lè sọ̀rọ̀ nítorí 100,000 tó ń gbà náà. Ṣe sọ pé ẹ tí ojú bá jẹ ẹnu àtì nígbà bá bàbá tí ń gbowó àti sọ̀rọ̀ bàbá gan òyìn sì fún mọ́. Lẹ́sẹ̀ ní pé ńgbà tí justice yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá tá à ń pọ́nlé, tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀, bàbá ló wá di toothpick tí gbogbo owó sì fi ń ṣe ń ta yín lélẹ́ni. Kí ló fà á? Nítorí pé bàbá yẹn ò lè dúró sórí òótọ́ mọ́ nítorí owó tí ó ń gbà lọ́wọ́ Bukky Jesse. Bàbá yẹn ò lè báwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Wọ́n ní yóò sì ń jà ní mí for the fact pé Bukky Jesse náà bá àwọn òsì yẹn jà, bàbá yẹn ò mọ bó ṣe máa parí ìjà nítorí owó yẹn ni. Kówó yẹn má tàn, kó má lọ, kó má tàn, kó má lọ. Ẹ Bukky Jesse ní, Bukky Jesse ní, òun ló fi ba gbogbo ẹ̀jẹ̀ di èlé lẹ́yìn. Bàbá tá à ń sọ pé ẹ gbọ́dọ̀ bú bàbá lórí platform wa, ẹ bá bú bàbá, bàbá òun gangan làwa gan wá ń bú nísìn. Kí dẹ̀ ló fà ní wípé bóyá èmi ń bá Bukky Jesse jà, bàbá bá support Bukky Jesse, á dẹ̀ rí pé ohun tí Bukky Jesse ń ṣe yóò gbà tó.
Bẹ́ẹ̀ ni.
Bàbá òdẹ̀ nílẹ̀ bá Bukky Jesse sọ̀rọ̀ nítorí owó tó fẹ́ gbà.
Ẹ wo
Owó tí yẹn ti promise, owó tí yẹn ti ń fún.
Ẹ pagbo yín mi ká. Ẹ wo orúgbà tí èmi àti Tọ́lání Ilésanmí tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ó ń bá Tọ́lání sọ̀rọ̀. Tí ó bá yẹ pé bàbá tó jẹ́ bàbá gidi ni, tó bá pè mí pé à Mr. Lati àbí Lati o, ẹ má bára yín jà, èmi lẹ̀ ń jà fún ẹ̀yin méjèèjì, ó ń tì mí lójú kẹ má bára yín jà. Ẹ gbọ́, ṣéjà ẹ máa lọ bóyá lọ yẹn?
Kò ní lọ, kò ní lọ. N tá à ń sọ lọ́rọ̀ bàbá náà ni pé bàbá fẹ́ pọ̀ sẹ́yìn
Kàkà kó ṣèyẹn, òun náà bọ́ sínú stúdíò, ó kò bòmí ni, ó kò bòmí wọ̀tọ̀wọ̀tọ̀.
Ẹ á kówó pé tí ò bá ṣe bẹ́ẹ̀, báwo lowó ṣe máa pé? Báwo ló ṣe máa mọ̀ ní Bukky Jesse ṣe máa mọ̀ pé yes, ẹ̀yìn òun ni bàbá ṣì wà? Bàbá ò fẹ́ kí 100,000 lọ lóṣooṣù. Ẹ wá wo bí Bukky Jesse ṣe fọ́ gbogbo wa lójú tán pátápátá. Íńtánẹ́ẹ̀tì tó ti kú sọ́nà tó sọ pé ó sì ń lọ, íńtánẹ́ẹ̀tì mi máa gbé yín débẹ̀, íńtánẹ́ẹ̀tì mi máa gbé yín dé kinní kan, íńtánẹ́ẹ̀tì tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo adẹ̀bọ̀ pé íńtánẹ́ẹ̀tì ti kú. Bàbá gan ọ̀fẹ́ sọ̀rọ̀ pé íńtánẹ́ẹ̀tì tó lóun gbé káàkiri yìí, ṣé íńtánẹ́ẹ̀tì yìí, ṣé wọ́n ti hack ẹ̀ báyìí? Íńtánẹ́ẹ̀tì tó ń pariwo pé Sanshitu ló lè ṣe, kinní kan ló lè ṣe, íńtánẹ́ẹ̀tì ọ̀hún tó sọ fún Sanshitu pé kẹ́rù ẹ̀ kó máa lọ. Ibi tí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ ni pé wọn ò fẹ́ kí táwọn kan bá ti ń sòótọ́, wọn ò kẹ́ fẹ́ ká kóra wa pọ̀ káwé pé ẹjẹ́ báwo ni ká ṣe ṣe. Òun fẹ́ ṣe pé nǹkan tí n bá ti sọ ni kí gbogbo yín tẹ̀lé, which is not true, kò possible. Nígbà tá a mọ̀ pé most nǹkan tó ń sọ, a fẹ́ pé gbogbo ẹ̀ ló fail, but àwọn kọ̀ọ̀kan wà níbẹ̀ tí ò da táwa mọ̀ pé kò da tó yẹ ká change. Àmọ́ for the fact wípé o ti fi ọgbọ́n mú bàbá mọ́ra, o ti ń fún lówó, n tó bá ti fẹ́ sọ fẹ́ kí gbogbo àwọn òsì tó kù gbà pátápátá, kò dẹ̀ ṣeé ṣe.
Holly, can I get £1.50?
Ìwọ ni kọ́kọ́ ló gbọ́ tọ́sẹ̀ rí tọ́bí ẹ̀ sọ pé ìwọ ni kọ́kọ́ ló gbọ́, ìwọ ni kọ́kọ́ ló mọ̀. Tó bá gbọ́ tó lẹ́nìkan ò gbọ́, ìwọ gangan ní bá bọ́ ò bọ́. Tó bá jẹ́ pé ìwọ nìkan ló fẹ́ máa decide tó bá ti sọ ní final, ìwọ gangan ló gọ jù. Lẹ́sẹ̀ rí pé justice yẹ ẹlòmíì ò tẹ̀, ẹlòmíì tẹ̀ ti bínú kúrò ńbẹ̀. Wọ́n náà gbowó pépà ló sọ fún bàbá ẹ pé òkè báyìí báyìí la ṣe náwó, oníkẹ́ni gbọ̀dọ̀ má sọ̀rọ̀. Ìyẹn sì ń bí àwọn èèyàn nú. Ó ní pé Sanshitu ló máa ṣe ẹ̀kọ́ bíi 15 million àbí 50 million ẹ̀kọ́ lè yẹn lọ́wọ́. A ò lè wá ó wá tún jáde ń sọ ní pé kí ni Sanshitu ti ṣe. Ó mọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ló ń pariwo Sanshitu, Sanshitu, torí ìwọ gangan ní number one ẹni tó ń pariwo ẹ pé à àti lọ gba Ṣítù o, àti lọ gba Ṣítù o. Nísìnyí wá ń sọ pé àwọn lágbájá kan ló ní kán lọ gba Ṣítù. Ó mú gbogbo ẹ̀, ó fọ́ lójú tán pátápátá lórí pé o máa gbé wa débẹ̀, o máa tì wá débẹ̀, o máa ṣí wa débẹ̀, àwa débẹ̀ tán sì ó wá sọ pé ẹ má bínú, ẹ padà sílé, ẹ àti ìdèbí tó yẹ ká dé. Òun gangan ṣé ní gbogbo àwọn tó kù gan tó wọ́n jẹ́ àwọn critical thinker yìí gan, wọ́n mọ̀ pé ó ń ba nǹkan jẹ́ fáwọn.
Wọn kàn fẹ́ sọ̀rọ̀ nítorí kọ́ má ṣe bàbá ni, torí wọ́n ti rí pé bàbá yẹn ti fẹ́ gbé gbogbo program Justice for Mohbad yìí, bàbá yẹn ti gbélé lọ́wọ́. N tó bá ti sọ òun ni pé kí gbogbo host gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo wa àdẹ̀ lè sùn ká kọrí síbì kan náà. A ò lè sọ pé nǹkan tí Bukky Jesse sọ, 100% gbogbo ẹ̀ ló right. Àìmọye tó wrong ńbẹ̀. Ìyẹn dẹ̀ làwa fi yàtọ̀. Àwa máa sọ ètò wrong tá a máa rí pé bóyá òṣìṣẹ́ ṣe àtúnṣe ṣì wà fún, nítorí tá a bá sọ nǹkan tó wrong, bó ṣe máa kọlẹ̀ náà rèé. Nísìn, gbogbo nǹkan tá à ń sọ pé ó wrong, ó wrong, gbogbo ẹ̀ náà làwọn náà ti fọgbọ́n adjust sí. Gbogbo ẹ̀ náà tó fẹ́ máa fọgbọ́n mú mọ́ra. A nígbà tá à ń sọ gbogbo kínní fún wọn gbà yẹn, wọ́n rò pé bóyá ẹ alọpọ̀ sẹ́yìn olórí ẹbí, alọpọ̀ sẹ́yìn lágbájá kan. Ẹnìkan pọ̀ sẹ́yìn ẹnìkan bọ́dún tá a rí pé ó wà normal lélẹ́yìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Nígbà tí bọ̀bọ̀ yìí wá, Very Dark Man, mo sọ ń bíbá, mo ní kò sí tó máa ṣe. Àwọn kan fẹ́ bú mi, àwọn kan ní kíní kan kíní kan dèní eléyìí sí àgbọ̀n kankan mọ́. Ẹ wo Yomi, Yomi tẹ̀sí try tí wọ́n bá ní títí ẹ̀ bẹ̀tò kò fi bẹ́ẹ̀ ní support tó. You understand? Ìwọ̀n bá support tó sì ló sì manage. Ẹ wo bí tó lọ ní Àbújá sùn. Ó kàn jẹ́ pé Nàìjíríà jẹ́ ìlú burúkú ni. Ká ní pé ìlú gidi ni ibi tí Yomi dé yẹn, a ti máa rá ìmọye press tó ti máa interview ẹ̀ ń bẹ̀. Èmi ní NTA, èmi ní NTA Èkó, èmi ní NTA Ìbàdàn, èmi ní Channel o, wọ́n á ti lọ interview ẹ̀ ń bẹ̀. Àmọ́ for the fact wípé àwọn olórí burúkú kan ò fẹ́ kí justice yìí wáyé, èmi ò mọ̀ bóyá press kọ́kọ́ lọ, bóyá press man kọ́kọ́ lọ interview Yomi níbi tó ti ń ṣe program ní l'Àbújá. Ohun tó yẹ káwọn press mi kọ́ máa sùn pẹ̀lú ẹ̀ nìyẹn, kọ́ máa gbọ́ information. Àmọ́ ń kò jẹ́ pé ìlú yẹn, kọ́lọ́n kó ṣàánú yàn ni, wà láìtàláì, kọ́lọ́n kó ṣàánú yàn ni. Nítorí justice for Mohbad yìí, ó reviews a lot of things lórí Nigeria security and Nigeria Police as a whole pàápàá. Àwọn press gan jẹ́ ká understand pé most wọn gan ti fẹ́ gba àbọ̀dè lórí justice for Mohbad yìí. Tribune ò gbé sí pépà kí Punch ò gbé, àmì mọ̀ bóyá ó ṣẹlẹ̀ o. Punch ò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Information ṣe rí nílùú táwa, tó bá protest èpìnì, gbogbo news ló máa fẹ́ gbé tán. Kò sí ìyẹn Nàìjíríà, especially lórí justice for Mohbad. Ó máa ń yà mí lẹ́nu báwọn ọlọ́pàá ṣe ń ṣe mí, ní purọ́ fún yín. Ó máa dẹ̀ ń yà mí lẹ́nu báwọn governor, èmi ni governor, president gan, igi mú president náà ti lọ ṣe protest. Ká ní country míì ní president yẹn gan máa débẹ̀, ó máa interview Yomi, tó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí lè ká ṣe. Èèyàn ló kú, kì í ṣe ẹran. Nígbà míì gan pàápàá, tó bá pa ẹran, wọ́n máa lọ arrest ẹni tó pa ẹran. Èèyàn kú. Èèó governor olórí burúkú rádaràda tó ń ṣe bí olòṣì ní Èkó tó lóun sanwó kú, ìyẹn ò lè sọ anything nípa ẹ̀. Commissioner ò sọ sọ. Gbogbo àwọn tó lọ investigate, wọ́n ti dúró. Torí èmi béèrè lọ́wọ́ kan nínú wọn tí mo mọ̀ dáadáa pé kí ló dé ẹ̀ investigate mọ́ náà? Ní kò sí nǹkan kan tá a fẹ́ investigate mọ́, kò sí go ahead mọ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ béèrè lọ́wọ́ ní ṣé pàǹtí ni àbí Zone 2, ojoojúmọ́ lọ́ba Elégùṣì náà níyẹn wá bẹ̀ pẹ̀lú mọ́tò ẹ̀. So ó ti jẹ́ kí a understand pé justice for Mohbad, àwọn wèrè kan fẹ́ dúró tí wọ́n fẹ́ kí kó ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gangan ló pa Mohbad, tọ́wọ́ wí pé ah, ìtìjú leléyìí o, báwo ni ká ṣe gbọ́? Because kò sẹ́ni tó máa sọ fún mi pé kì í ṣe pé wọ́n pa Mohbad ní tí máa believe ló tọ̀ 100%. Ó jẹ́ kí ya gbogbo bá ṣe ń rí yìí, ó jẹ́ ká understand pé wọ́n pa Mohbad yìí ni. Ìyàwó ẹ̀ olórí burúkú tó lóun wùn mí, ó dẹ̀ mọ ohun tó pa ọkọ, ó dẹ̀ find it difficult. Ẹ wo bọ̀bọ̀ kíní kan sodium. Ok, tó bá tẹ̀ sọ pé nǹkan tí bọ̀bọ̀ sodium ṣe, tó bá tiẹ̀ máa tì mọ́lé, at least bóyá a week or 2 weeks, wọ́n gbọ́dọ̀ filẹ̀ kó charge sí court. Àmọ́ kò jẹ́ pé àwọn alágbára ló wà ń bẹ̀, wọn ò fẹ́ kó máa sọ̀rọ̀ mọ́, wọn ò fẹ́ gbọ́ nǹkan kan nípa justice for Mohbad mọ́. Ẹ wò gbàdọ́ ti tọmọ ẹ mọ́lé, jẹ́ kó ti fẹ́ máa lọ bí oṣù kan báyìí.
Ní country tí gọ́ọ̀mẹ̀ntì wà, tẹ̀dẹ̀ ní constitution tí gbogbo ẹ̀ wà pé ní kínní, ẹ wá ń jẹ́ káwọn olórí burúkú olòṣì kan, nítorí wọ́n lówó lọ́wọ́, kó wọ́n máa ride multiple people. San Sodium, ó yẹ kí bàbá yẹn ti jáde. Ó yẹ bóyá káwọn bail àbí bó ṣe ìbí ìgbà ṣe jẹ́, ó yẹ kó ti jáde. Tó bẹ́rẹ̀ bá máa lọ sí kóòtù ni, á máa gbalé lọ sí kóòtù, á ní guarantor, á ní surety tó máa dúró fún. Àmọ́ for the fact pé àwọn olòṣì kan ò fẹ́ kárí justice yìí nítorí wọ́n lówó lọ́wọ́, wọ́n dẹ̀ mọ́ tó pa Mohbad. Anybody tó bá ti wà Nàìjíríà tó bá ti pariwo justice for Mohbad, wọ́n máa kọ́kọ́ lọ gbé, wọ́n lè tì mọ́lé bíi a month àbí 2 months. N tó ṣe fún bẹ̀rẹ̀ náà nìyẹn tíyàn lè fi sọ̀rọ̀ dáadáa mọ́lẹ̀ lélẹ́nì. Wọ́n ṣe fárífá náà. Papariano yẹn mí pé yẹn tiẹ̀ sákiri.
Hello, I am from Nepal.
West gbà yẹn náà wọ́n ìyẹn náà sákiri. So anybody tó bá ti wà Nàìjíríà tó bá ti lọ sọ pé justice for Mohbad, tó wá lọ ń ṣe mistake sọ̀rọ̀ kan wù mí gbà pé o fẹ́ gbé, o fẹ́ lọ sùn sẹ́wọ̀n díẹ̀ nìyẹn. Àwọn máa bèrè lọ́wọ́ wọn pé Sam Sodium tẹ ẹgbẹ́ yìí, ṣé nítorí pé ara ta ara bí a mọ́ ń ta pé Wùmí, ìwọ ló mọ tó pa ọkọ ẹ, sọ tó pa ọkọ ẹ, wọ́n ti torí ẹ̀gbọ́n ọmọ ọlọ́mọ mọ́lé. Wùmí tó bá wà ń bẹ̀ nígbà tí ọkọ kú, 24 hours is 1 seconds di èní eléyìí, di èní eléyìí, bóyá náà interview ẹ̀jú ẹ̀kan àbẹ́ méjì lọ. Ìyẹn Wùmí yẹn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sún cell ìjọ kan rí. Lẹ́yìn tó jẹ́ pé òun gangan ni prime, lẹ́yìn tó jẹ́ pé òun gangan ni prime suspect nínú case
Hello, I am from
Hello, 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 brother.
justice for
I'm from Nepal. Where are you from, brothers?
Lẹ́yìn tó jẹ́ pé òun ni prime suspect nínú case Mohbad yìí, ká má gbẹ́ pé yẹn sùn prison ọjọ́ kan. Prime Boy tí ó sì ń bẹ̀, ìyẹn sùn oṣù oṣù àìmọye oṣù. Vero tí ó sì bẹ̀, àìmọye oṣù. Arífá tí ó sì bẹ̀, àìmọye oṣù. Ẹni tí gbogbo ìlú wa ń sọ pé tó ń pinpoint pé ìwọ ló máa pa ọkọ ẹ, ìwọ ló máa pa ọkọ ẹ, ìyẹn ò dúró ní cell 4 hours rí. Àbí mo ní cell, kí ni mo sọ? Ìyẹn ò dúró ní police station rádà ní 4 hours rí, ká tó wọ́n sọ pé máa lọ sí cell ìṣẹ́jú kan.
Brother.
Ibi tí wọ́n ti gbé ba gbogbo kìíní yìí jẹ́ fún wa nìyẹn. And kò dẹ̀ ìṣẹ̀yìn àwọn bíi Elégùṣì, from Elégùṣì tó olórí burúkú Sanwó-Èkú, from Sanwó-Èkú tó bàbá Tinubu, torí kò sí bí tí president bá fún wọn lọ́dà lẹ́yìn pé kán òun fẹ́ jẹ́ ti n tó pa Mohbad 24 hours, ọlọ́pàá ṣiṣẹ́ wọn. Ẹ jẹ́ káyàn kó kákó eré kúrò. Ọlọ́pàá ṣe iṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ get justice yẹn. Àmọ́ for the fact pé gbogbo ẹ̀ náà ó dàbí pé àtòkè ló ti wá ni mo ṣe ń rè pé case Mohbad yóò máa relate mọ́ nǹkan tó ń pè ní drugs. Àwọn alágbára ìlú ló ń gbé drugs. Tẹ́ bá wo Venezuela, ọkì president wọn náà accuse wípé ó mọ̀ nípa drugs. Àwọn alágbára gidi gan ló máa ṣe drugs. So there is possibility wípé nǹkan tó pa Mohbad ó involve nǹkan bíi drugs. Ló ṣe jẹ́ pé I find it difficult láti mọ ẹni tó pa ọmọ ẹ̀dì nílé ni. Ló ṣe jẹ́ pé ìyàwó ẹ̀ tí gbogbo àrò pé ó yẹ kó bá wa sòótọ́ ọ̀rọ̀ kí gbogbo ìlú fún farabalẹ̀ pé má worry, Wùmí, a wà lẹ́yìn ẹ, ẹni tó báyìí báyìí báyìí. Wùmí yẹn gangan ló ń tì wá ríboríbo tí ò jẹ́ ká gba justice fún ọmọ yìí. Torí èmi sì nígbàgbọ́ wípé ohun tí Wùmí bá sọ, tó bá sọ òótọ́ tí kì í ṣe pé ó ń purọ́, òun dín ẹja dídín sàlẹ̀, òun ṣe jollof rice lókè, òun bọ́ sẹ́yìn kùlé, òun dín atarodo fún Liam, tí kì bá ṣe àwọn ìsọkúsọ bẹ́ẹ̀ yẹn ló ń sọ, tó bá sọ nǹkan tó pa Mohbad gangan, olúkálùkù máa ti wà at peace. Àmọ́ for the fact pé olórí burúkú Wùmí ò fẹ́ bá wa sòótọ́ ọ̀rọ̀, ó fẹ́ máa yí wa ríboríbo nítorí ó mọ ohun tó pa ọmọ yìí. Ó dẹ̀ mọ̀ pé tóun bá sòótọ́, ọwọ́ òun ò mọ́, ọwọ́ òun ò mọ́ ni Wùmí ò ṣe lè sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti wá bá olórí burúkú Àdúrà tó tún yẹ kó tún help wípé ẹ̀gbọ́n mi ló kù yìí o, irọ́, mi ò ní gbà, kò sí iye tẹ́ ẹ máa gbé fún mi tí màá gbà. Àdúrà náà dè ní eléyìí, àdúrà ò lè sọ só. Wọ́n á ti promise ẹ̀ lówó pé má worry, 100 million ló fẹ́ ni, ṣé 1 billion ló fẹ́ ni nínú drugs tí Mohbad gbé yìí, àfún ẹnu ẹ̀. Lẹ́sẹ̀ rí pé àdúrà tó bá ti sọ̀rọ̀ pa justice for Mohbad, Kò fẹ́ gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ lè rí kí